Ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Sẹ́nẹ́tọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà, ó mà ti ṣàbẹ̀wò sí Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Moshood Balógun. Bẹ́ẹ̀ ni Ládọjà jẹ́ kó di mímọ̀ pé òun kò bá kábíyèsí jà rárá o. Kódà ó láàrin àwọn gúnrégé tí kò sẹ́ni tó lè rí àárín àwọn, tó sì ní òun kò tí ì gbé ẹjọ́ tóun pe kábíyèsí àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ lórí àwọn ọba, ìyẹn àwọn ìjòyè Olùbàdàn tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sọdọba. Ẹ rántí pé láìpẹ́ ìlà awuyewuye jáde nígbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fún àwọn ìjòyè Olùbàdàn ilẹ̀ Ìbàdàn 10, tó fún wọn ládé, tó sọ wọ́n di ọba, ṣùgbọ́n tí Ládọjà tó yẹ kóun náà gba adé náà tó yarí, tó lóun kò gba adé, tó sì gba ilé ẹjọ́ lọ pé kí ilé ẹjọ́ kó fagilé ìyànsípò àwọn ìjòyè náà gẹ́gẹ́ bí ọba nítorí kò bá òfin ilẹ̀ Ìbàdàn mu. Èyí làwọn èèyàn rò pé ó ti dá ìjà àti ọ̀tá ńlá sílẹ̀ láàrin Ládọjà àti Olùbàdàn ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí, Ládọjà ṣàbẹ̀wò sí Ọba Lẹ́kan Moshood Balógun láàfin ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá náà wọ́n jọ ṣèpàdé, tí Ládọjà sì kéde pé òun kò bá Ọba Lẹ́kan Moshood Balógun jà nítorí bàbá ló jẹ́ fóun, bẹ́ẹ̀ làwọn ti mọ ara àwọn ti pẹ́. Kódà ọba Olùbàdàn náà jẹ́ kó di mímọ̀ pé òun àti Ládọjà kò jà, àti pé fúnra òun ń lòun ní kí Mákindé fún àwọn ìjòyè òun ládé, tí kìí ṣe pé Mákindé ló fẹ́ gbé ìgbésẹ̀ náà. Ládọjà wá jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò túmọ̀ sí pé òun ò ní máa wá sí ìpàdé, ìyẹn ìpàdé àwọn ìgbìmọ̀ olùgbanimọ̀ràn sí Olùbàdàn tó ń jẹ́ ọ̀kan lára wọn. Ó ní kò túmọ̀ síbẹ̀ o. Ó ní kódà òun kò bá wá sí ààfin lásìkò ìpàdé kan tó ṣe pàtàkì lọ́sẹ̀ tó kọjá ẹ̀, ṣùgbọ́n tó lóun kò sí nílé láti ìgbà náà ni. Ládọjà wá jẹ́ kó mọ̀ pé pẹ̀lú bóun ṣe ṣàbẹ̀wò sí kábíyèsí tóun ní kò síjà, èyí kò túmọ̀ sí pé òun ti gbé ẹjọ́ kúrò ní ilé ẹjọ́.